Èyí ni àmì bí wọ́n ṣe ṣe ìbúra fún àwọn olóyè ẹgbẹ́ tuntun tí ó jẹ́ ti ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀-ẹ̀rọ obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti Abẹ́òkúta, èyí tí onímọ̀-ẹ̀rọ Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Aláyàkí léwájú fún láti darí ẹgbẹ́ náà fún ọdún 2. Ààrẹ ẹgbẹ́ APWEN tí ó sì tún jẹ́ alága ayẹyẹ náà, onímọ̀-ẹ̀rọ Jùmọ̀kẹ́ Ẹ̀tẹ́rígò àti àwọn mìíràn rọ alága tuntun náà àti àwọn ikọ̀ ìṣàkóso rẹ̀ láti rí wípé wọ́n ṣe àfojúsùn ìtẹ̀síwájú èyí tí ó gbé ẹgbẹ́ náà ró. Nígbà tó ń sọ ọ̀rọ̀ níbi ètò náà, Ọ̀jọ̀gbọ́n Petra Abdulsalam Sagri tẹnumọ́ àwọn kókó pàtàkì tí ó yẹ kí wọ́n fi fún àwọn obìnrin láàyè láti kó ipa rere kí èyí lè bá mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí sì lè máa tẹ̀síwájú. Nínú ọ̀rọ̀ alága tuntun ọ̀hún, onímọ̀-ẹ̀rọ Fúnmiláyọ̀ Aláyàkí ṣèlérí láti ṣiṣẹ́ takun kí ìgbéga bá lè bá iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọn.
A máa lọ sáwọn ìgbèríko, àwọn abúlé tí a kò kí ń fojú sí. A máa lọ wá àwọn ọmọbìnrin yẹn jáde, à á ràn wọ́n lọ́wọ́, à á bá wọn sọ̀rọ̀, à á sọ fún wọn ipe kó mú iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ gẹ́gẹ́ bí iṣẹ́. Ohun tí wọ́n nílò, à á fi fún wọn.
Níbi ètò náà ni ọ̀rọ̀ ẹ kú oríire ti wáyé tí wọ́n sì tún fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ méjì ní ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ àti àwọn ẹ̀bùn ìdálọ́lá lóríṣiríṣi fún àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí ó tayọ. Láti ìlú Abẹ́òkúta, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún Ṣẹ́ńtì.